علمت بالكلام القرون الأولى.
Bàbá wa marhum
رضي الله تعالى عنه.
Fadilatu Sheikh Bàbá wa Gani Abdullahi Muhammadu Gani Al-Albani, ọlọ́mọdé àbáwá kẹwàá. Ìrántí gẹ́gẹ́ bí ìjòkó tá a jòkó lónìí láti rántí iṣẹ́ bàbá wa, iṣẹ́ náà pé 65 years láyé. Kò sí ẹ̀dá kan láyé tá a bá wá àlọ́ náà ni. Àmọ́ iná máa ń máa yọ.
حديث بعده فقل حديثا حسنا لمن وعى، فقل حديثا حسنا لمن وعى.
Èyí tí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí púpọ̀ tá a sì máa sábà máa láyé òun ni ká pẹ́lẹ́ kẹ́mi wo kù, kò sẹ́ni ọ̀fẹ́ tètè. Àmọ́ èmi kàn máa sí pé kí la fẹ́ ṣe sílẹ̀. Àbí ṣùgbọ́n èèyàn lè wáyé kọ́mọ̀pẹ̀. Ànábì Isa alayhi salatu wa salam, 33 years péré ní Isa ló. Àmọ́ 33 years ní ẹni tó wọ́n ti bí Isa, ìjọ náà ní Isa tó ń jíṣẹ́. Nítorí tọ́fà jíṣẹ́ fún Isa ni wípé.
يا أخت هارون، ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا؟ فأشارت إليه. قالوا كيف نكلم من كان في المهد صبيا؟
Ẹlòmíì wáyé bẹ́ẹ̀ tọ́yọ̀ pé ọjọ́ ayé bá wàhálà ni. Ẹlòmíì dáyé bẹ́jọ́ ni. Ẹlòmíì dáyé bọ́ta ni. Ẹlòmíì dáyé gbogbo ni. Ànábì Ìsá ọjà ẹgbẹ́jọ́ ni torẹ́jọ́ ti wà ńlẹ̀ kó tó dé tí wọ́n ti ń rojọ́ ọ̀nà tó
قالوا يا مريم.
Wọ́n ti ń fún ìyá rẹ̀ ní oríṣiríṣi àlejò, wọ́n ti ń kà ilé ẹgbẹ́ yára mọ́ ìyá Ìsá.
لقد جئت شيئا فريا.
Tó gbé wá bá wọn wà tá àdúgbò ẹ̀ ní nǹkan àti ló gbé dé yìí.
يا أخت هارون، ما كان أبوك امرأ سوء.
Ẹ̀yà náà àmàkú bàbá rẹ̀ kì í ṣẹni ibú.
وما كانت أمك بغيا.
Ó ti alágbàdì ẹ̀dá onídìkú rẹ̀ dá.
فأشارت إليه.
Ẹjọ́ wọn máa kọ̀ ó sọ fún àwọn ọ̀gbọ́n atótónu rẹ̀ wọ́n ọ̀gbà. Ẹjọ́ wọn tún fẹ́ máa rò ó gbà ọ̀pàpà bímọ yìí náà ni wọ́n tún bá àwùjọ lẹ́jọ́ pé lónìí ó wá tọ́ka sọ máa kókó lórí ìtẹ́.
قالوا كيف نكلم من كان في المهد صبيا؟
Wọ́n ní báwo ló ti kún ajókòó kó máa jọ́ pàtàkì kó sọ̀rọ̀ sí èdè pé nǹkan tó ń ṣe ó ti kó sí ọlọ́pọ̀lọ́ mú dá ní sáà.
قال
Nísà òtítẹ́jọ́ lẹ̀ máa sọ̀rọ̀ látòkì ìwọ òdògójì ọdún tó gbọ́ ọdún ló ti sẹ́.
إني عبد الله، آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا.
Ìsá ní tí jíṣẹ́.
إني عبد الله.
Ọlọ́run Ọlọ́run ọba ni mí.
آتاني الكتاب.
Fún mi ní tírà.
وجعلني نبيا.
Ọmọ tó wò pé kọ́lọ̀ mo ṣe é làfà.
Al-miskin.
Asani àkìtàrà ìyá lè bímọ yálà ní nàbí yálà fà àbẹ̀wò lè mọ̀ dàfà. Wọ́n ní sáré mo ṣe nímọ̀ wọ́n fún mi tíra nábì tún mi ní.
وجعلني مباركا أينما كنت.
Ògo ní mà kí mà rẹ̀ lálùbáríkà. Ó ní àlùbáríkà ní àyè.
Al-miskin.
Gbogbo ọba dé láyé.
وأوصاني بالصلاة.
Wọ́n ní wọ́n sọ fún mi kí n máa kírun.
والزكاة.
Máa yọ sàká.
ما دمت حيا.
Bá ń bẹ láyé.
وبرا بوالدتي.
Àwọn mẹ́ta bá wo ogun wọn fàtọ́ náà wọ́n gbọ́dọ̀ gbọ́n.
Ta ló sọ fún Ísáàkì òní bàbá bàbá bí wà nígbà ọmọ ìjọ kan? Ó ní wọ́n ní kí n máa jọ́ máa lè fún ìyá mi. Kò jẹ́ kò tọ́pẹ́ ní máa jọ́ máa lè fún àwọn òbí mi. Ó ní wọ́n ní máa jọ́ máa lè fún ìyá mi.
ولم يجعلني جبارا شقيا.
Ìdìbò lọ́yìn lọ́wọ́ gbà tí má ti wà tí ọ̀gá wò lára ní ọmọ òsì ọmọ àlè ní olúwa ní oníṣèṣe bẹ́ẹ̀.
والسلام علي يوم ولدت.
Ọ̀nà ya ní sábà wáyé nǹkan mẹ́ta nìyẹn máa wá ní bàbá bímọ wọn lè ṣe ṣiṣẹ́ téèyàn bá kú wọn ní kẹ́ ẹ ẹ̀ka bàjẹ́ ẹ kírun sí lára. Bọ́bá yìí lọ́wọ́ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yíṣẹ́ wá parí ìlẹ́ni tí ó sọ mí ló kọ́ ń jọ fún náà sàlámù.
علي يوم ولدت.
Òní tí wọ́n ti lọ ọ̀nà kó máa jẹ́ tèmi.
ويوم أموت.
Ọ̀nà yanu ọgbà wọ̀nyẹ̀ yanu nígbà lọ kò tó wọ́n kírun sí lára bá di lọ́nà náà ọ̀nà kó máa jẹ́ tèmi lọ láti ọ̀la.
ويوم أبعث حيا.
Ọjọ́ tó bá ní kí ọ̀pẹ́ ìdè tí wọ́n máa ń gbé ìdílé ọ̀nà ní kó máa jẹ́ tèmi.
ذلك عيسى ابن مريم قول الحق الذي فيه يمترون.
Ọlọ́run Isa ọmọ yẹ
Allahu hayatahu.
tẹ́ẹ̀fẹ́ ìyapa ẹni lórí nìyẹn kíjọ wọn ti di ní títí sọ wá jíṣẹ́ ìbí bẹ́ẹ̀. Kùránì wá ti rinlẹ̀ fún wa ipò jíṣẹ́ náà lọ́dọ̀ ó jíṣẹ́ náà lágbà ló fi káná.
في المهد وكهلا.
Kòkò lẹ́yìn àmọ́ sáfù tọ́lọ̀ tó yí sáfù bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ ànábì Nuhu tó lo 1,000 years, ó di 50 years péré, sáfù tọ́lọ̀ tó yí sáfù nìyà. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ ànábì Ibrahima, sáfù tọ́lọ̀ tó yí sáfù nìyà. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ ànábì Musa, sáfù tọ́lọ̀ tó yí sáfù nìyà. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ ànábì Muhammad, sáfù tọ́lọ̀ tó yí sáfù nìyà.
ويكلم الناس في المهد وكهلا.
Bẹ́ẹ̀ wá ní ìlú tá a wà yìí, ìlú òní bàbàrà nú, bọ́jú ayé ò sí ní bàbàrà nú, ìṣẹ̀lẹ̀ ní mọ́jú ayé lágbára. Ìlú náà sábà nílọrin Ìlọrin kò sí kankan lára àwọn àgbàdo àwọn àfáàní tó bá fẹ́ mọ bí lọ́ọ̀rìn ti rí ọwọ́ àgbè lọ síbi tọ́lọ́ ti fi gbọ́ kalẹ̀ pé ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn.
أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله.
Masjid al-Haram Kí lọ́lọ́run mú ìfá àti kúrúsì tó ní àgbàdo bàrá kí ni àwòrán.
باركنا حوله.
Ó ní bí mo ní kọ́ ọ̀nà tí wọ́n fẹ́ mú ọ̀nà lọ sí tí wà nábì ọ̀dọ̀ ìlú kan ní wọ́n gbé bára kí ní àlàó gbogbo agbègbè rẹ̀ àlùbáríkà rẹ̀ wà bẹ́ẹ̀ kí ní àlùbáríkà rẹ̀ àwọn ànábì ọ̀pọ̀lọpọ̀ bá ní ànábì bá ní Ìsìráyílà Kúdùsù ni wọ́n sùn sí. Bẹ́ẹ̀ ni lọ́rin kò sí kankan tí ní àlùbáríkà lọ́nà àwọn ẹni ọlọ́ọ̀ni tí wọ́n pọ̀ jùlọ àti èyí àgbàdo àwọn àfáà lẹ́yìn àfọ̀jọ́ wọn lójú. Kọ́lá mi ò ní ó kọ̀ kẹ́kọ̀ọ́ yára kó máa jẹ́ ń pè lálàájì ńláńlá ní alálàájì àlóore alájì ilẹ̀ àpàkátà alájì àràbàsábà àdáńbá bí ó ti máa pè wọ́n ní bí èèyàn tó fúyẹ́.
الذي باركنا حوله.
Àlẹ́bí ńlá ọ̀là òun tá a bá ń sọ̀rọ̀ kúrú sí ọmọ sọ̀rọ̀ ẹ̀rí bá ara kan ọ̀là òun ọmọ dàpọ̀ bíbọ̀ rẹ̀ ọmọ dàpọ̀ ọmọ kókóró ṣé mùsàlù sàlẹ̀ kòtò, ọmọ dàpọ̀ Abubakar sàlẹ̀ kòtò, ọmọ dàpọ̀ àwọn sóró, ọmọ dàpọ̀ àwọn máìlá, ọmọ dàpọ̀ gbogbo wọn àbára ṣàánú gbẹ́ngẹ́, sàlàtì gbẹ́ngẹ́, àfáà kòkè wò béèrè gbẹ́ngẹ́, àfáà takùtì gbẹ́ngẹ́, alájà alóore gbẹ́ngẹ́, babaládàgbà gbẹ́ngẹ́, bàbá wa níbàáni olókodo, bàbá wa kọ̀rọ̀ wọn gbẹ́ngẹ́, bàbá wa lábìdún wọn gbẹ́ngẹ́, àfáà ìrẹ́ àfáà onímọ̀tìmù ńgbẹ́ngẹ́, bàbá tájù ẹ̀dẹ́bí tájù mùmíní, bàbá àsùkùtì, àfáà wa málíkì àfẹ́sì àgbà wọn bẹ́ẹ̀ náà ń tà sọ̀rọ̀, àfáà sọ́ọ́dún àgbà wọn bẹ́ẹ̀ náà ń tà sọ̀rọ̀, ọmọ lọ́dọ̀ àwọn àtẹ̀ká, ọmọ lọ́dọ̀ àwọn ọ̀sásá, ọmọ lọ́dọ̀ àwọn olóṣù, ọmọ lọ́dọ̀ àwọn kìkìpà bẹ́ẹ̀ lọ́mọ tó àwọn ọmọ máa ń sàgbà àwọn ńláńlá tó bá kò bẹ́ẹ̀ farabalẹ̀.
باركنا حوله. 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 بارك الذي
Bàbá wa àgbàgbẹ́lọ́rùn àfáàní bàbá ta ìka gbogbo wọn, bàbá wa kéwúyọ̀ ìka gbogbo wọn, gbogbo àwọn wọ̀nyí tí wọ́n sọdọ̀ sílùú yìí àwọn bára jìnnà.
Allahu hayatahu.
الذي باركنا حوله لنريه من آياتنا
Áwòrán àbí àwọn aláwọ̀ sọ ọ̀gá àfàgbà ṣéèkì á ní báwa tó ṣéèkì á yára òbí aláwọ̀ sábà Àwọn ibi tó gbogbo yé wọn yìí bí wọ́n ti wá tó ní bẹ́ẹ̀ sì máa dákọ̀ ṣé ìhádà, bẹ́ẹ̀ sì máa dákọ̀ ṣé kàmáàlì, bẹ́ẹ̀ sì máa dákọ̀ ọmọ kókóró, bẹ́ẹ̀ sì máa dákọ̀ àfàwà bígọ́rẹ̀, bẹ́ẹ̀ sì máa dákọ̀ àwọn ńlá ńlá nì. Bẹ́ẹ̀ sì ń dákọ̀ ànábì Nuhu, táàmù dákọ̀ Ànábì Ibrahim, táàmù dákọ̀ Ànábì Isa, táàmù dákọ̀ ànábì Muhammad. Ò lè yọ Isa lẹ́nu bẹ́ẹ̀ lẹ́ẹ̀ lè yọ bàbá wa gá lẹ́nu.
الذي
Kò sẹ́yà nítorí Ọlọ́run tí wọ́n jẹ́ tiẹ̀ wọ́n tó lọ.
Ee, Al-Mufti, Jaballahu hayata.
Orí sẹ́ni bàbá agáni kú sí. Kí èsì bá àgbàjì nǹkan míì tí wù tó sì yàtọ̀ fún tí wọ́n ṣe ń bẹ̀ tó sì wù.
Ee, ee.
Ọ̀làpá láàrin wọn. Ìrántí àwọn àfáà ní kárántí irú àwọn èèyàn báyìí. Àwọn akọni ẹ̀dá láyé tí wọ́n ti lọ káàkiri má gbàgbé wọn jọ́sà ìjà tí ó ti kú nìyẹn. Ó tiẹ̀ ti tán bẹ́ẹ̀ nìyẹn. Á rántí ẹ̀ nítorí Ọlọ́run bá òun náà rántí àwọn nǹkan ẹ̀sà.
Ee, ee.
Inú tọ́nà òun rántí láyé àwọn àyè tó jẹ́sà láyé Ọlọ́run ò fojú fo dápẹ́ àyè yìí àyè ẹ̀sà ni lọ sí sọ́ra tó bá kọ́ra.
وجعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى.
Kí ló dé náà bá yẹ mi lọ?
من مقام إبراهيم مصلى.
Màkàmí Ibrahim mùsọ̀lá. Ọlọ́run ní àmọ̀tá àyè mọ̀tá Ibrahim kọjá àyè tó lè mọ́tà tó dojú parẹ́ o. Bọ́ bá lọ ọgbọ́dọ̀ tó bẹ́ẹ̀ kọ́ yẹn náà nítorí àyè ni àyàwó ni. Bọ́lá ń fọ méjì àwọn àyè tó jẹ́ yé àmì ọjọ́ tó ń gá sí ìyá rẹ̀ pé mo fẹ́ jẹ́ wàrà yìí ọ̀nà tiẹ̀ lọ sí sọ́ọ̀tì Ibrahim.
ولقد آتينا موسى بآياتنا أن أخرج قومك من الظلمات إلى النور وذكرهم بأيام الله.
Sẹ́ni ìwé àyà mi náà, Ọlọ́run ẹ̀ rántí àwọn ọjọ́ ìbí Ọlọ́run ọjọ́ tí mo jà ní. Àyà mi náà yàtọ̀ tó ṣẹ́gun kí ló ní káfíńà kíákíá. Àyà mi náà yìí àwọn ọjọ́ yìí Ọlọ́run ní ọjọ́ tí ìyẹn yẹjú ni.
ذكرهم بأيام الله.
Bẹ́ẹ̀ sì máa wá rántí àwọn àyè àṣẹ, tẹ́ máa rántí àwọn ọjọ́ àṣẹ, bẹ́ẹ̀ lè yẹn rántí àwọn èèyàn ẹ̀sà. Àwọn èèyàn tó jẹ́sà láyé, wọ́n wá jẹ́ sífù méjì.
Jaballahu hayata. Al-Miskin.
Wọ́n rò pé ní èèyàn rẹ̀ nìkan lórí ẹ̀sà wà o, ẹ̀rí ẹ̀sà wà ní alágbàkó náà o.
Ṣé
Ajá sàmẹ́sà fàgbàkò ni kò ní sọ ìkan tì í.
La ilaha illallah.
Tó yẹ pé ìta náà wáyé pé bàjẹ́.
Yóò sì máa bàjẹ́.
Yóò sì bàjẹ́, yóò sì bàjẹ́, gbogbo yóò sì dájẹ́ nìyẹn tí yóò sì bàjẹ́.
Jaballahu hayata.
Ọlọ́run ti fún nílànà rẹ̀.
Káì.
Ni wọ́n fi pín sí méjì ayé ẹni tó jẹ́ àkọ́kọ́ ọrú rẹ̀ lórí rẹ̀ yìí. Tó jẹ́ pé ẹ̀sà lọ́wọ́ sàlẹ̀ aburú lọ sí ṣọ́ọ̀tù Yunus.
Ah, ah, Al-Miskin.
وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا حتى إذا أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل وأنا من المسلمين. الآن وقد عصيت قبل وكنت من المفسدين.
Méjì ni wọ́n pín sí àwọn ẹ̀ka àti ẹ̀sà yìí. Àwọn àkàtà wọn bàjẹ́ yìí. Kò sì ní bàjẹ́ tí kò tún wá ní bàjẹ́ mọ́ níwọ̀n.
Allah.
Wàláì ilẹ̀ dá ní ìfẹ́lẹ́ káyọ̀ ọmọ yọ.
Al-Miskin.
Ilẹ̀ ń dá, ilẹ̀ ń dá. Wọ́n jẹ́ káwọn èèyàn máa yọ nígbà tí ò sí nǹkan.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ló ní bá sáì lójú báyà máa jòkó lémi kan láì pẹ̀lú Ọlọ́run kó tún fẹ́ dá padà bí àná.
Ṣé
Àwọn tí wọ́n ará ní inú wọn ní lónà. Tọ́ka kẹ́kẹ́ wọ́n ti sọ ti sọ ayò rẹ̀ kò sí Ọlọ́run náà lọ́sà lẹ́sà lójú kó tó fi ṣe o. Nítorí ìsìnfàyíyà kìí ṣe pé mú mi nínú kan kò sí lọ́wọ́ ò sì lè yọ o.
Màkàmà ìtìfàyè àwọn yọ̀ọ̀yọ̀ lọ́dọ̀ tọ́jọ́ mú mi ní yọ̀ọ̀yọ̀ lọ́dọ̀ gèfèrí. Gèfèrí ni Ọlọ́run ó sì rọ́ yóò sì dá irọ́ àwọn tẹ́rọ̀.
Kai kai kai.
Tí wọ́n yé jẹ́ ẹ̀mí aláyé Ọlọ́run sì yọ. Irú ẹ̀ ní sílẹ̀ náà wọ́n bá dànù jẹ́ títí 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 títí. Ńgbọ̀ bàjẹ́ tí wọ́n wí fún sí ọ̀gbọ́. Ńgbọ̀ tọwọ́ Ọlọ́run wá jẹ fìdí náà.
حتى إذا أدركه الغرق.
Sọ lẹ́yìn gbogbo ẹni tí ẹ̀ máa ń wí tí ọba gbọ́. Ẹ jẹ́ kí kó dé. Tí ẹ̀ kí n bá dé. Wọ́n lò ní màá pé ń ya gbogbo mọ́ gbogbo ní ẹni fún sí òní lónìí.
Ọlọ́fà yàtọ̀.
Nígbà tí Ọlọ́run bá fídíò náà tó dé bẹ́ ọ́pẹ́rì ìwọ̀n Ọlọ́run mú ọjọ́ tẹ̀lé sínú odò.
قال
Máa gbọ́ gbọ́dọ̀ tó sọ́jà nílẹ̀ ni.
آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Gbogbo tó ẹ tẹ́lẹ̀ láti òní. Nígbà wọ́n lọ́wọ́ wá bá ó ní èso òtún wá gbà ọba tí.
آمنت
Àwọn bàbá Ìsìláyà aláwọ̀ gbà fún wọn pariwo àgbẹ̀ òun náà tí wá gbà ní sí.
وأنا من المسلمين.
Kódà kò fi mọ bàjẹ́ kan kún un, ó ní wàá nà mí mùsùlùmí, ó ní mo ti wá di mùsùlùmí. Ànábì sọ ní sábà ti láyé láyé láwọ̀ ẹ̀yọ̀ kan yọ wà ní ìdáná kí ló dé tí láyé láyé láwọ̀ fi òwúlò fún un?
Ọjọ́ àlùjánnà.
Ó lè tì ní.
Ó pẹ́.
Ọlọ́run wá sọ fún mi pé
آلهة وقد أتيت قبل وكنت من المفسدين.
àwọn sísè kan ọ̀gbẹ̀jẹ̀ ìgbà ọ̀sìn gbọ́dọ̀ rántí wọn ká fi kọ́ àwọn míì tí ń bọ̀ lẹ́kọ̀ọ́ yìí pé wọ́n má gba ayé fírí ọ̀nà o. Tá a bá ní olówó tí ń ṣèṣe mọ́tòmọ́tò, tá a bá ní ọlọ́lá tí ń ṣèṣe mọ́tòmọ́tò, tá a bá ní alágbára tí ń ṣèṣe mọ́tò, àwọn àgbẹ̀ ti fìyónà wájú owó ẹ̀ tí ìdí nìkan fìyónà kò tí ì ráṣẹ pa ti fìyónà sílẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run tẹ̀. Ó wá kó àwọn ọ̀dà kejì àwọn awáyé wá sí i. Ọlọ́run ní àwọn tí àwọn náà wà lọ sí sọ́ọ̀tù Mọ́ríàmù, Ọlọ́run wá rántí àwọn márùn. Mọ́ríàmù ya Isa kọ́kọ́ rántí ẹ̀.
واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا.
Ìrántí wọn lọ́jọ́ máa gbé wá gbogbo àtọ́fẹ́sọ̀ wà sùkúrú ní ọmọ. Pé má gbàgbé o, má gbàgbé Mọ́ríàmù o. Nítorí tó ṣe òun pọ̀ kọjá kágbàgbé ẹ̀, ní tó ṣe é kọjá kágbàgbé rẹ̀ ń bọ̀ kọ́ lọ́dọ̀ Mọ́ríàmù.
واذكر في الكتاب إبراهيم.
Ọlọ́run tó rántí àná Ibrahima, ó ní rántí Ibrahima.
إنه كان صديقا نبيا.
Ń bọ̀ lọ́dọ̀ Ibrahima kọjá lọ́dọ̀ Musa.
واذكر في الكتاب موسى.
Ọlọ́run rántí Musa náà.
إنه كان مخلصا وكان رسولا نبيا.
Nígbà tó kọ lọ́dọ̀ Musa padà sọ́dọ̀ Ismail.
واذكر في الكتاب إسماعيل.
Ọlọ́run rántí Ismail náà.
إنه كان صادق الوعد وكان رسولا نبيا.
Nígbà tó kọ lọ́dọ̀ Ismail, ó padà sọ́dọ̀ Idrisu.
واذكر في الكتاب إدريس. إنه كان صديقا نبيا ورفعناه مكانا عليا.
Gbogbo àwọn tó kàkà lè yí pátá. Ẹni ẹ̀ka ni wọ́n ní tí wọ́n wáyé wá ṣe dá. Ní òfin lè ló fi ní afọ́nà mi láti gbàgbé wọn pé tí wàá gbàgbé wọn.
Allah.
Ẹsẹ̀ lè gbogbo àwọn tó kàkà lè ya sẹ́rẹ̀ ni wọ́n. Kéèyàn má gbàgbé tọ́jà, kéèyàn má gbàgbé àwọn aṣèré bẹ́ẹ̀ ló bí wàhálà náà tó ti lẹ́sìn sallallahu alaihi wasallam. Ọlọ́run pé wàhálà náà pọ̀, fìtínà náà pọ̀, ìyàtọ̀ jẹ́ pọ̀, àwọn tó kó ṣe ilé pọ̀. Sí ọ̀dọ̀ wa lọ jẹ́ ọ̀fà ìdá àti ní Ọlọ́run ẹ̀ gbọ́dọ̀ gbàgbé ẹjọ́ kan iná ńlá a.
وملائكته يصلون على النبي يا
Yá
أيها الذين آمنوا عليه وسلموا تسليما.
sọ́ọ̀lù. Kò fẹ́ wọ́n gbàgbé ànábì ni. Kò fẹ́ wọ́n gbàgbé ànábì lórí àlámẹ́sìlá. Ọlọ́run wò lẹ́ wàrà
لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك.
wàrà Ọlọ́run láti ìdá àìfà ìdákọ̀ lójúmọ́ ni wọ́n ìdákọ̀ rẹ̀. Yàrá ti Muhammadu bàbá ti láì láì lọ́wọ́.
محمد رسول الله.
Ayé àwọn nǹkan táwọn Ọlọ́run ìfẹ́ kí ìlú gbàgbé.
Kódà kí wọ́n má lè gbàgbé lọ́ba ń lọ sí ṣọ́ọ̀ṣì àtàbíbọ̀ kí wọ́n má lè gbàgbé lọ́jọ́ máa wọ́nà àwọn ìyàwó ànábì pé wàsíkúrí fí buyutikunna.
واذكرن واذكرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطيعنا الله ورسوله. إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا.
Àwọn aláìní tó bí gbólóhùn ẹrántí. Ọlọ́run wọ́n sí buyutikunna ìfó.
واذكرن ما يتلى في بيوتكن
Kò sí tó ní gbólóhùn yẹn. Ọlọ́run pé ìkẹ́ tí mo ṣe fẹ́ yìí pọ̀.
Allah.
Ẹ̀yin ẹ̀wà pẹ̀lú ànábì ibi táwọn Kùránì ti ń sọ̀kalẹ̀.
واذكرن
Yàrá dọ́kítà ìgbéyàwó ìjọ tọ́lọ̀ wọ́n sọ ayé àkàlẹ̀ fún àná Muhammad yàrá fúnra wọn pẹ̀lú àwọn mẹ́ta tí wọ́n sẹ́ ìjọ tọ́lọ̀ ló fẹ́ gba tó fẹ́ yí tẹ̀ wọ́n fẹ́ yá sí wọn. Yàrá sọ́dà nẹ́bí sùn sí ní jìbìrì lù sí dé ọlọ́run náà tún kẹ́yìn ẹ̀rọ ti kẹ́yìn.
واذكرن ما يتلى في بيوتكن من آيات الله والحكمة.
Ọlọ́run ẹ̀rọ tí ìrántí pàtàkì ló fi agbóríkòkò ní a ní láti ṣe a gbọ́dọ̀ gbàgbé wọn etí òní jẹ́ gbàgbé wọn nǹkan mẹ́ta ti papọ̀ sára wọn tá a fi gbọ́dọ̀ gbàgbé wọn. Àkọ́kọ́ tí a fi gbọ́dọ̀ gbàgbé wọn mú tó papọ̀ sára bàbá wa Gálí. Bàbá kojú wọn fèsì the challenges
Allah. Eh eh. Allahu Akbar.
táwọn oníkẹ́wọ́ ní àdìyàt nǹkan kojú wọn, wọn kojú nǹkan.
La ilaha illallah.
Báwọn ṣe lọ ojú ní wọn sẹ́fẹ̀ gbogbo àwọn tí wọ́n fèsì ogun tí wọ́n sì wá ṣẹ́kù tí wò ìrẹ̀wẹ̀sì ọ̀bá wọn àyà kan bẹ ní Al-Imran wà látẹ̀yìn ló.
ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين.
Wọ́n kọ́ tuntun tó lè lé wọn wọlé tí lé wọn wọlé wọ́n pàdé wọn. Tó lè lé wọn wọlé wọ́n pàdé wọn. Ló jẹ́ pé tó o bá fẹ́ fọmọ fáfáà wọ́n àfáà yìí fọmọ fún.
Eh. Miskin.
Torí kọ́mọ kéwú ọ̀kan ni. Tó bá kéwú táyọ̀ wá pàdé nǹkan ní ayé.
Kai.
Ẹ wàá mú nǹkan méjì tọ́jọ́ra wa lónìí. Ọ̀kan ní ti bàbá wa jáde. Bẹ́ẹ̀ bá gbé bàbá àbá ìdìbò màlàfà àwọn ni wọ́n gbàgbé wọn lẹ̀ yìí.
Allah.
Wọ́n làbá àti lọ bá ń gbé wọ́n máa tún dé pẹ̀lú òjòkó gáyé ọlọ́wọ́ ṣe ọkọ̀ ó sì sẹ́kù.
La ilaha illallah. Ah, aha.
Bàbá wa náà forí jì wọ́n. Bàbá lọ́yọ̀ọ́. Tẹ́lẹ̀ kan náà máa kí bàbá sí Ádámù ní Allahu ta'ala ayé. Bàbá Akọ́láyé. Àgbà ń kó mẹ́ríkàsì táwọn lọ́yọ̀ọ́. Aláàfin Mábẹ́lá ìjọ náà ọwọ́ àwọn ilẹ̀ fáwọn. Ilẹ̀ tó wá gbé báwọn tó ní káwọn máa fi kọ́ ọmọ kéwù. Yóò lò báyìí pé báyìí jẹ̀ lórí bí kankan yóò máa kò ní fún un. Bọ́bá dàrú ọ̀pọ̀ àwọn màsàárè. Nígbà èwe àwọn àbọ̀bára àwọn bàbára mi Aláàfin ní ẹ bá wọn aláàfà. Àwọn anìkó tó wọn ní aláàfà. Àwọn bá dé lọ́nà àwọn ẹbí sùn sílé àwọn bá dé wọn alọ́ bàbá bàbá èdè àwọn kákò sẹ́gbẹ́ kan. Nígbà bàbá ní sí adágbàdé ọba tó ara kọ́lá dé kí ló dé yá kí ló dé kí ló dé inú àbúrò náà ní ọkọ ọmọdé wà ọmọ tó ń kéwò. Láti jà mí o ní nǹkan kan ní o igbe yóò dá lóhùn yóò máa sunkún níra yìí. Bàbá wa rẹ̀ rẹ̀ bàbá yẹn ní àgbẹ̀ wa jẹ́ kó a ará àwọn ọmọ tó kéwù mọ́. Bàbá yẹn ọ̀dà lọ jẹ lórí pé àwọn sọ ọmọ tó ké sọ̀rọ̀ jẹ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ lára wọn sọ fún mi o. Ìgbésí adáàbò àbá bàbá wa.
Allah hayatu. Mm-mm.
Wọ́n tó ẹsẹ̀ bá wọn kí ìrùn dáńgbà kí ìrùn dáńgbà. Sọ́wọ́ lọ òní làwọn lọ yàrá bàbá wa ní. Ńgbà ọba dé ibi igi tó ní ṣe kí wọn fi síbẹ̀ kọ yẹn lábílà méjì báyìí máa lọ. Àbálà bá dé àwọn bá nítorí àwọn òbí àwọn yẹn lábílà wọn nígbà tí ilé ọmọ Èèyàn ní àjẹmú ní àwọn ọmọ gbogbo kí wọ́n sì wù wọ́n wá rú lọ bí mẹ́rin mẹ́rin.
Allah ta'ala ni.
Ọ́ àní Aláàfin ní àfa àlàfà yìí. Kéèyàn bá ní àfa ọ̀rọ̀ ọmọ kí wọn kà máa kéwòn nìkan bá o. Ìkan kú.
Allahu hayatahu.
Ìtọ́ tó kọjú àwọn bàbá yìí. Ṣé ògá ní kí a bá mọ sí ògá ní àfa sí ìmọ̀nú. Bí sẹ́ ògá ní bá kòkó, kódà bí ọ̀ sọ̀rọ̀ jáde, ìmọ̀ sì máa mú lára ẹ̀. Ìmọ̀nú ẹ̀ bá rántí ọlọ́dọ̀ sí ògá ní kò ní ìdíkọ̀ ṣẹ̀ṣẹ̀ délé o. Kò sí bí ọ̀pàdé tí ọkọ̀ kébí lọ lórí ìrìn báyìí tẹ pàdé sí ògá ní ọmọ kan tó wù. Ètò kojú wọn àwọn ẹ̀sìn ní àgbọ̀dọ̀ ṣàbòsí wọn ká gbàgbé wọn tó kojú wọn wọ́n kojú nǹkan wọ́n sọ sí ìdí ni. Òun ló fi jáde pé irú wọn làlùkọ́ni ti wọ́ọ̀nù wa lọ́sàyà kẹwàá láti wá sí kọ́. Ọ̀rẹ́ àlẹ́bí náà.
والذين جاءوا من بعدهم
Yá ìbá. Àwọn jẹ́ wọn bá ní ọlọ́mọ bá ilé yọ lọ àwọn kó dé lẹ́yìn wọn báwa gbọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀ ìdè yẹn ti wá dé lónìí yìí.
يقولون ربنا
Ọlọ́run ní ṣe sùúrù mábò. Ọba tó ní wọn ní sọ̀rọ̀. Ọ̀pá àwọn kan òde tí wọ́n láwọn ilé ìwé tí wọ́n ṣe ọ̀dà wọn. Wọ́n láwọn tí wọ́n ò rí nínú mà, àwọn tí máa tí wọ́n mà nínú mà, ojú àwọn ti là kọjá tí wọ́n. Ẹ Ọlọ́run ẹ̀rù bá wọn. Ọlọ́run ó bá wọn tẹ́ bá ní lẹ́yìn wọn lẹ́yìn ìgbà tí gbogbo wọn yìí ti lọ.
يقولون
Ọlọ́run ní ìtọ́ yẹn kẹ́ ẹ ṣe fún wọn tó yẹ kẹ́ ẹ sọ ní pé.
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان.
Mọ̀lá ṣe ní Adam.
الله تعالى عنه.
Títọ́ kalẹ̀ sínú. Gbogbo wọn ká lóun náà ṣe ń bí lónìí ìtòrò kọ́ lọ́la. Wọ́n ti tò ní kọ́lá rẹ̀ jẹ́ o.
Al-miskin.
Farabalẹ̀.
Dama Allahu hayatahu.
Àwọn tí ń fi òní ba ọ̀la jẹ́. Kí ló sí àwọn mọ̀lánà sí Ádámù kù?
Ya Allah ta'ala anhu.
Dama Allahu hayatahu.
Nítorí wọn kù ní pé bí màá ṣe fáàlì tó wù, Ọlọ́run ò ní gbà ó tó o bá fi ṣiṣẹ́ rí. Hamadu sọ́ọ̀lì.
يرفعه.
Bọ́bá lọ́bẹ̀ náà dá àmọ́ mo fẹ́ lọ sí sọ́ọ̀tì làbájì.
يا أيها الذين آمنوا
Máa gbọ́dọ̀ wọ́n ní ọ̀rọ̀ lọ́dún náà mà ní olùgbà ìtẹ̀lẹ̀ gbọ́dọ̀ wọn bá gbọ́.
اركعوا
Irun nìyá.
واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون.
Irun nìyá. Irun ẹ̀sìn nìyá. Àti ìbàdá àti màmàdá ọba àti pápá sí máa yà wọn. Àmọ́ wá sílẹ̀ ní ọ̀ká gbé wà fún
وافعلوا الخير.
àsìkò sí wo kírun tó tó gbà rẹ̀ tó tó sí owó iṣẹ́ tó tíṣẹ́ ẹ̀yọ̀ ọba sí ẹ̀rọ dànù.
الله. وافعلوا الخير لعلكم تفلحون.
Ọlọ́jọ́ wọn ni àwọn anábì Ọlọ́run lọ́jọ́ wọn ṣẹ́kù wá tábì lọ́jọ́ wọn ṣẹ́kù lórí ṣọ́ọ̀tì Nàìjíríà lọ́jọ́ wọn ṣẹ́kù ní pé.
وجعلنا أئمة يهدون بأمرنا
Ayé mọ́tàn. Ọlọ́run gbogbo wọn ni mo ṣe ní Yorùbá, gbogbo wọn ni mo ṣe ní gọ́ọ̀mẹ̀ntì wọn ni mo ṣe lájúwájú wọn mọ̀nà pẹ̀lú àti àwọn Ọlọ́run ní.
وأوحينا إليهم فعل الخيرات.
Ayọ̀ àwọn aláṣiṣẹ́ rẹ̀ ránṣẹ́ sí wọn bí ò ṣiṣẹ́ rẹ̀ pẹ̀lú wọn ni wọn ò ní ṣẹ́kù. Kí ni wàá mẹ́ta ṣẹ́kù mọ̀ fẹ́ sọ̀kalẹ̀ fún mi?
Dama Allahu hayatahu.
Kí ló mú sí Adam ṣẹ́kù àtàwọn tó jọ wọn? Kí ló mú sí Kàmẹ́lì ṣẹ́kù àtàwọn tó jọ wọn? Lọ́jọ́ ìwọ ọmọ àwọn lónìí kọ́ ṣẹ́kù ní àbí òní ṣẹ́kù. Nítorí wọn ṣẹ́kù ni o. Iṣẹ́ rẹ̀ tí ẹ̀rẹ́ tà pariwo. Ìwà rẹ̀ tà pariwo. Gbogbo wàhálà tá à ń ṣe bó ṣe tó yìí, Ọlọ́run tó pọ̀ máa ń kankan ní o. Kí ló so pọ̀ mọ́? Ó so pọ̀ mọ́ ìyá. Gbogbo sẹ́sọ̀ bá ṣe tí ọba ṣe ní máa ń bẹ̀ Ọlọ́run ò ní gbà. Òṣìṣẹ́ ọ̀gá ọ̀gá ní máa ní o.
Tó bá já pé ọjà nǹkan ní pọ̀ mọ́ lọ́wọ́ ọba ni Ọlọ́run ní gba sẹ́yìn. Ẹ kàn máa sọ ni kò ní Ọlọ́run ọ̀tí ẹ̀ ní fi yìn wá ní. Nítorí wá mà yí pé mímọ́ Ọlọ́run fi gbaṣẹ́ wà lọ sí ṣọ́ọ̀bù máyíyá. Ọlọ́run bá pèpè wá pé bí sẹ́sẹ̀ ìwó tó tí ọba ti sí mímọ́ bẹ̀ ní nígbà.
واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين.
Àwọn méjèèjì kábíyà àti ábíyà iṣẹ́ ni wọ́n ṣe ìtàdá àti màmú náà ni. Àmọ́ ń gbà tá àríyànjiyàn dé ẹlọ́mùgé. Kábíyà pèsè tiẹ̀, ábíyà pèsè tiẹ̀, àwọn méjèèjì náà ni wọ́n gbé lọ. Kí ló wá dé tọ́lọ́run gbà tí ábílà, tọ́lọ́run ọ̀gbà tí kábílà? Nítorí tọ́lọ́run ọ̀gbà tí ábílà ní pé ó ṣe é pẹ̀lú mímọ́.
قال إنما يتقبل الله من المتقين.
Ó ṣe pẹ̀lú mímọ́. Gbogbo jáde abáfi láyé tí ọba ti sí mímọ́ ń bẹ́ẹ̀ kò ní ṣẹ́kù lọ́yẹ̀ pé ìṣẹ́kù lọ sí lábẹ́ ọ̀kọ́. Àyà 158. Mímọ́ yẹn ní sẹ́yìn kù. Kéèyàn lábẹ́ àtọ́já lẹ́yìn ọ̀tọ̀ bá wá náà tó nígbìyànjú tó ṣe Ọlọ́run wá tún tíráyì má lè jẹ́ àwọn ọkùnrin Ọlọ́run tó dá. Lẹ́yìn Ọlọ́run àfọlọ́run ọjọ́ kan bẹ tí ọ̀rẹ́ ní nǹkan Ọlọ́run kan ní ọjọ́ kan bẹ tí Ọlọ́run tó àṣírí ọ̀gá mi. Irú tó ọba lọ́wọ́ wo tó àṣírí kó tú láṣìírí ara rẹ̀ kó wù kọ̀kọ̀ yóò tú. Ọlọ́run ti bí yàn débẹ̀.
إن الصفا والمروة من شعائر الله.
Èyí mo fẹ́ ló bẹ̀ ni pé wọ́n dá fún àmì ìsúnmọ́ yìí. Orí gbogbo iṣẹ́ tó bá ti mọ́ tọ́lọ̀ bá yìí ti gbà yóò sọ ọ́ de nípa fẹ́ẹ̀mù ọkùnrin. Ọgbà fẹ́ẹ̀mù ló fi di pé Sàfà àti Márùwà lónìí ààyè débẹ̀ ká má ṣe é bá a ṣe é ó dínkù.
فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما.
Wàhálà tó ṣe pọ̀ tó yìí tí ọba sí ní máa ń bẹ̀. Wàhálà Ọlọ́run ti sọ. Ọlọ́run máa tí ó pamọ́ rẹ kò lé tó yìí. Tó a bá ní àjẹgà tí máa yín náà ọmọ ọlọ́mọ alẹ̀ ní kọ̀kọ̀ Ọlọ́run yóò ṣe yín àti náà lẹ̀ gbàgbà. Lọ́gbọ̀n gbogbo àwọn tó máa wá ṣiṣẹ́ báyìí. Bá bàbá sí Ádámù sí ṣiṣẹ́, bàbá sí Kàmáàlù ṣiṣẹ́, bàbá àgbáyé ló máa ṣiṣẹ́, bàbá àsìkò ti ṣiṣẹ́, tájìlì àdájú tájìlì mú ìlú àgbàlagbà wa táyì ń kà wọ́n. Bí wọ́n ti ṣiṣẹ́ yìí, tọ́lọ́ sì ti gbà á. Tọ́lọ́ ọ̀gbọ̀n àwa làwa gbọ́. Àwa máa sọ fọ́lọ́ ń bọ̀ pé àṣẹ ikú rí báyìí sá, owó tí wọ́n fẹ́ wọn wá káwọn Ọlọ́run náà ti máa ń bẹ̀ kó tó fi sí. Ọlọ́run náà tó bá tó àṣẹ tí wọ́n ti kọjá bá wọn. Tẹ́yìn wá dé lẹ́yìn wọn.
يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين
Sabaquna bil iman.
بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم.
Illa. Ọlọ́run ọba máa bẹ̀rù ẹ̀jẹ̀ ń kọ́ yìí o.
ربنا اغفر لنا.
Ọlọ́run tó dá gbogbo àwọn tá a dé lẹ́yìn wọn gbọ́dọ̀ àwọn bàbá wọn tí wọ́n ti ṣiṣẹ́ yìí. Ẹ àgbọ̀dọ̀ láti ṣe wọn o.
اغفر لنا.
Ọlọ́run tó dá ní kẹ́ tọrọ pé iṣẹ́ Ádámù ṣe fún bàbá ṣiṣẹ́ fún mi. Iṣẹ́ àbápọ̀ o, bàbá ṣiṣẹ́ wọn kọ́ máa kéwú bẹ́ẹ̀ ni kò sẹ́nìkan tó lè bí èyí o. Àmọ́ sọ ní iṣẹ́ àwọn ṣe tó wà láì bá ní àwọn ọba dá fáwọn tàná. Wọn ò ní ṣẹ́kù lónìí. Tí wọ́n ní ẹrù tàná làwọn tàná làwọn fẹ́ máa tú. Wàláyé ọlọ́mọdé ó ṣe tó ẹrù tiwọn náà o. Ọ lè rí rí bí bàbá ti ṣe nákìlì fáwọn ẹni àná. Tó ní tí wọ́n ti yọ ọ̀dà àbókù díẹ̀ káàtó yóò fi wọn lẹ́gbẹ̀ẹ́ ní èyí tí bàbá bá ṣe fún wọn Yóò wá fún kankan ròyìn wọn àìmọye àfọ àti wọn á rí pé àfọ àdáńdá ni àmọ́ kò dá pẹ̀lú bàbá sì gbọ́rọ̀ sí lẹ́nu. Òun lọ́kọ́ ó tí aláàbọ̀kọ̀ kẹ́ o. Àmọ́ fẹ́ ròyìn ẹni yẹn fáyé wípé èèyàn ńlá ni ayé ọmọ àgbẹ̀kọ̀ ẹni rẹ̀ ròyìn tó tó báyìí tí wàá ní àbọ̀lẹ̀ rẹ̀ bàbá wa wọ́rọ̀ Yorùbá rẹ̀ tó bá làákà yìí. Yóò wá sọ di lágbáwá. Ó torí wọ́n fẹ́ pọ́n wọn dé, wọ́n fẹ́ pàwọn ẹni àná dé. Bẹ́ẹ̀ ni wọ́n wá ṣe fún wa. Kí ló ṣe wọ́n lé ní tàmátò bàlódì? Wọ́n wo wọn àfáà lè ní Nàìjíríà ṣe wàhálà. Wípé wàhálà mélòó lè ṣe inú tí tọ́lọ̀ ń gbà fún mi tó yìí. Ẹ wàá parẹ́, ó sì wọlé ẹnì kọ̀ọ̀kan, ó sọ àbá kọ̀ọ̀kan, ó mẹ́rin kọ̀ọ̀kan, ó béèrè ta ní wọn, ọgbà báwo wọ́n ṣe rí, báwo wọ́n ṣe rí, ó wá sa gbogbo rẹ̀, ó sàájọ. Ó sọ di odidi síra fún wọn. Kódà bàbá ṣiṣẹ́ púpọ̀ ọ̀rẹ́ wọn ni àgbájé iṣẹ́ ọwọ́ ti kú síra tí wọ́n fi àníyàn wọn tún ní ìwọ́n tún láníyàn tó bá wọn tó bá ti dání. Tó bá ti dání wọ́n fẹ́ ṣe lọ́tí bàtà bá jẹ́ kó lè ní ṣe àìmọ́ yóò kó àfa kẹ́rin nínú ìdí òsílẹ̀ tó ọ̀fẹ́ àfa náà láti rí wọn. Ìgbàdé àgbájé wọ́n tún wá kó lù wọ́n tún wọ́n lẹ̀ Yorùbá. Wo òdó lọ rí nǹkan wọn, wọ́n tún wá gbogbo àwọn àfáà ní Yorùbá, Ìwó ni, Ìbàdàn ni, Oǹdó ni, kìnìkan ni, Ọ̀ṣun ni, wọ́n tún fọwọ́ bọjọ káàkiri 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 èyí náà gbìyànjú. Ọyẹ kí n ọ̀rọ̀ yìí bàjẹ́ kí n tó lọ pàtó lọ ń béèrè lẹ́gbẹ̀ẹ́ tó ní mo ní kálá mo lè kọ́ ẹ jẹ́ kọ́ wọ́n kọ́ gbogbo wọn pátápátá, wọ́n fọ̀rọ̀ gbogbo wọn síbẹ̀, wọ́n fi ṣe yíyí fún wọn.
Allah.
Pé lọ́kọ̀ àlùmọ́kọ̀ọ́.
بقيت صبابا بسوء بيت المزقم على ندمي ولكن بقت قبلي فهي
Bùkáà.
كل قدير للمتقدمين.
Wọ́n ní ṣe ìdímá. Wọ́n ṣe ìdímá fún àwọn bàbá yìí tó tọ̀ mo ṣe ìdímá fún yín gẹ́gẹ́ bí ìtí ẹ̀sìn kọ́ wa wọ ànábìrẹ́dá pẹ̀lẹ́ agbẹ̀yìndé ẹ̀ àtúndà àbíyá. Akáyọ̀ tọ̀ nígbà tó ti jọ́ gàtà ló lọ̀gá ọ̀nà lọ sí àyìn ẹ̀ ló ṣe ìmọ̀ fún gbogbo wọn kí ló tún fi sọ̀rọ̀ láti Ibrahimiya ìdímá ni.
حياكم الله.
Kàmá gbọ́dọ̀ ní ẹ̀mí kàmá sọ̀ lẹ́yìnká.
على إبراهيم.
Kàmá wọn náà la fẹ́ lò kàmá sọ̀ lẹ́yìnká.
كما صليت على إبراهيم.
Ọlọ́run náà gbogbo tí mo lè fi fún ọ lórí lórí tó bá ní Ibrahim àmì iwájú nù fọ́ọ̀tì àgbàtí àmì èyí wọ́n ti sí àdàbò ṣe fún mójútó èyí wọ́n bá gbé gbogbo ilé àpapọ̀ kan ní wọ́n ti wọ́n mọ́ ibi à ẹ mọ́ mọ́ wá, ẹ mọ́ mọ́ wá, ẹ mọ́ mọ́ wá kí ó gbọ́ àwọn bàbá yín wọ́n máa parẹ́ tó bá dọ̀la látòrí lọ ìrọ́lẹ́ àwọn àgbà nípa mọ́tò àbá ayá sí wọn. Ìjọ ìjọba àbúrò ọkọ̀ mọ́kàsì tí mílíọ̀nù àjẹsí ọ̀fẹ́ mọ́ ọ̀nà lọ́wọ́ bá wa. Bàbá àbúrò wa sọ yí pé kí àyà mi kìdíkù sórí wọ kùrúkù lọ́nà. Bàbá rẹ̀ sùfù èyí ló dé kọ́ máa takò bàbá rẹ̀. Ibi tí ń fi ọkọ̀ ọ̀nà ni tó ti jọ sí bàbá tí wọ́n ṣe ń lé yí. Lórí gbogbo ìṣẹ̀lí wọn nígbà tí wọ́n wá ní Malaysia yìí àbúrò ìjọba wọn tó wà ní àwọn parí láti ìrọ̀lẹ́ báyìí ní àwọn sáà láti ṣe láti kí ló dé wọn náà ìdí wo kó lè ìlànà yìí àwọn bá tọ́ pẹ̀lú kó lè ìlànà wọn kó sọ́ọ́rí tí káàkiri àwọn ará bí nǹkan sọ́dọ̀ tó abàdé tó bá délé á dé kò kó lálẹ́ yìí. Sí àdáhùn tètè sílé kọ̀ọ̀kan pé ilé yóò gbọdọ̀ da wọn lówó. Èyí tí wọ́n ṣe ewu lọ́nà tí wọ́n sí tí wọ́n lè ṣe mi wà láì ṣe wọn náà kù. Àwọn tó yẹ ká pọ̀ sí ká jọ ọ̀nù ní Ọlọ́run fi sọ yìí pé. Dáwú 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 nípa yìí.
من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا.
Tó bá ṣe pé ọmọ wa dá ọmọ bẹ́ẹ̀ ti jáde náà bá ju yìí tí a bá ní jíńdà òun mẹ́lòó táwọn afá àgbàjì àwọn babalágbà bí àgbà àkò ní lọ kọ́dà ní ẹ̀rí kankan lórí kòtò àmọ́ kò sí inú ọkàn wọn Ọlọ́run ẹ̀ gbọ́dọ̀ ní kíní
ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا
fún gbogbo àwọn àlẹ́dínà àmọ̀nú
ربنا إنك رؤوف رحيم.
ìnáka gbogbo ilé wọn tí Wọ́n ti síwájú, wọ́n ṣiṣẹ́, wọ́n ti ṣe báyìí kalẹ̀ bọ̀ wá. Ọlọ́run sábà kẹ́. Ọlọ́run bá kẹ́ wọn.
Ọlọ́ba kẹ́ wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Ọlọ́ba yọ́nú sí wọn.
Ọlọ́run bá gbàgbọ́ wọn.
Ọlọ́ba àgbàgbọ́ wọn.
Ọlọ́run bá gbàgbọ́ wọn.
Ọlọ́ba àgbàgbọ́ wọn.
Bàbá wa Lágbàjì.
Bàbá bàbá wa. Lágbàjì.
Ọlọ́run mọ́tàbá kẹ́ bàbá àgbà.
Ọlọ́ba kẹ́ bàbá àgbà.
Musa.
Ṣẹ́kù Mọ́sá.
Bàbá tẹ́sí.
Bàbá Adébísí.
Ọlọ́run bá kẹ́ wọn.
Ọlọ́ba kẹ́ wọn.
Ọgbà àwọn bàbá ní Sáwúrà.
Bàbá Anísáwúrà. Ọlọ́ba kẹ́ wọn.
Ọlọ́run tuntun lọ́wọ́.
Ọlọ́ba ọlọ́jẹ́ rẹ̀.
Wọ́n kẹ́ bàbá àgbà dùnmọ̀.
Wọ́n kẹ́ bàbá àgbàjì ló Ọlọ́ba yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn. Bàbá alásùkùtì.
Bàbá Adásùkùtì. Ọlọ́ba yọ́nú sí wọn. Ọlọ́ba yọ́nú sí wọn.
Ọlọ́ba àgbàbọ̀.
Ọlọ́ba àgbàbọ̀ wọn.
Bàbá Aníkọ̀rọ̀.
Bàbá Aníkọ̀rọ̀. Ọlọ́ba àgbàbọ̀ wọn. Ọlọ́ba àgbàbọ̀ wọn.
Bàbá Sẹ́ẹ̀tì Máàlìkì.
Bàbá Sẹ́kù Máàlìkì. Ẹ̀sìn lóbi wá. Bàbá Sẹ́kù Sọ́ọ́lù. Ẹ̀sìn lóbi wá.
Bàbá yọ́nú sí wọn.
Ọlọ́ Yọ́nú sí gbogbo wọn.
Yọ́nú sí wọn. Bàbá Sẹ́ẹ̀tì Kàmáàlì.
Bàbá Sẹ́kù Kàmáàlì.
Yọ́nú sí wọn.
Bàbá yọ́nú sí wọn.
Bàbá Sẹ́ẹ̀tì Áyà.
Bàbá Sẹ́kù Áyà. Ọlọ́ba yọ́nú sí wọn.
Àfẹ́.
Àti àfẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Àtòbí ẹnìkọ̀ọ̀kan wa. Lọ́lá lọ́lọ́.
Bàbá Sẹ́ẹ̀tì Áyà.
Bàbá Sẹ́kù Gani.
Bàbá Mẹ́ta.
Bàbá mẹ́ta. Bàbá mẹ́ta.
Bàbá Sẹ́ẹ̀tì Àgbàjì.
Bàbá Sẹ́kù Yusuf Àgbàjì.
Bàbá Sẹ́ẹ̀tì.
Lọ́lá pẹ̀lú bísímìlá.
Àdéfà wa lónìí.
Àdéfà wa lónìí.
Wà fún wọn kúrò ní àtàlà ara.
Ọlọ́ba fún ọkùnrin àti àlàáfíà ara.
آمين. وصلتنا مجالا. اللهم اغفر الفقر فينا، زيادة فينا، كفاية في بلدنا، زيادة في بلدنا، توبة قبل الموت، راحة عند الموت، مغفرة بعد الموت، يوم على الصراط، نجاة معيشة يا ذا الفضل والإحسان برحمتك يا الراحمين. يا مالك الملك ويا سامي يا صوت، اللهم اجعل معروفهم المؤمنين بل إلى 120 سنة من غير قصة ومرض وشدة ومخوف الراحمين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه، لا حول حي ولا إيمان ولا مثل يدين كما يا لقد سبقت كلمة بها سبيل المسرور وإن جدنا لمن حسبك الله ومن يتوكل من آمين.
آمين.
شكوى لقمان.
Ṣéèkù Alùmọ́nì Àlùkùtù. Àyàtà kòsì.
Dọ́kítà Abdul Kọ́lọ̀.
Gbọ́dọ̀ iná abẹ́yẹ̀gà.